Bàmí Àyìndé Agbájé lọ lábàárí o. Mr Fuji tí gbogbo wa ń wò ṣe. Àmì bàrí bàbá bàbá bàbá. Ìbàbá mi Àyìnlá kébé kuwara. Ìyẹ̀rú ọ̀kìn ọmọ kọlọ́njẹ̀ mi o. Èmi lọmọ bàbá, mo mórí kí bàbá. Ìbàbá mi Àyìnlá kébé kuwara. Ìyẹ̀rú ọ̀kìn ọmọ kọlọ́njẹ̀ mi o. Èmi lọmọ bàbá, mo mórí kí bàbá. Ìfolú ayé tó tó aláìlé o. Ara bá ń bí ọba ló ń perí ọba o. Ọba Fújì Àyìndé òun ni bàbá ọba orin Òṣùpá. Ìfolú ayé tó tó aláìlé o. Ara bá ń bí ọba ló ń perí ọba o. Ọba Fújì Àyìndé òun ni bàbá ọba orin Òṣùpá. Ìbára abẹni Queen Salawa. Yèyé ọba ní kọ́ba máyọ̀ kó ọba lè kó kò lè pẹ́. Ìbára abẹni Queen Salawa. Yèyé ọba ní kọ́ba máyọ̀ kó ọba lè pẹ́ kò lè kó. Òṣùpá síbẹ̀síbẹ̀ ọba ń kí gbogbo lé.
Ọmọ bẹ́ẹ̀ ní kọjá ọba kí gbogbo lé.
Àní síbẹ̀síbẹ̀ ọba ń kí gbogbo lé o.
Ọmọ bẹ́ẹ̀ ní kọjá ọba kí gbogbo lé.
Èmi kọ́ lè burú sọ́mọdé kí n dẹ̀ yàṣà ságbálá àgbà o. Mo lè burú sọ́mọdé, burú sọ́mọdé o, burú sọ́mọdé kí n dẹ̀ yàṣà ságbálá àgbà o. Kí n tó wá burú sọ́mọdé o, àti fẹ́ rí mi fi kú. Kí n dẹ̀ tó yàṣà ságbálá, yàṣà ságbálá o, yàṣà ságbálá àgbà àti fẹ́ yàn mí jẹ pa. Kí n tó wá burú sọ́mọdé o, àti fẹ́ rí mi fi kú. Kí n dẹ̀ tó yàṣà ságbálá, yàṣà ságbálá o, yàṣà ságbálá àgbà àti fẹ́ yàn mí jẹ pa. Ìyẹn ni idiosyncrasy tí mo ní. Ìyẹn ni idiosyncratical attitude tí mo ní. Ìyẹn gángan làwọn kan fi máa ń sọ pé ṣe lọ́wọ́ ní ìgbà o. Ìbùn gángan àwọn kan tún máa ń sọ pé lágídí kò ní ìgbà o. Síbẹ̀síbẹ̀ ọba ń kí gbogbo lé.
Ọmọ bẹ́ẹ̀ ní kọjá ọba kí gbogbo lé.
Àní síbẹ̀síbẹ̀ ọba ń kí gbogbo lé o.
Ọmọ bẹ́ẹ̀ ní kọjá ọba kí gbogbo lé.
Ìbàkan ní mi ṣìnà Aláyìndé Rashidi kọ́má Musibawu Adéwálé Ayuba Akàndé Abasi Alao Ṣẹ́fíù Ọ̀túnba Pasuma Wonder ọba ń kí gbogbo lé.
Ọmọ bẹ́ẹ̀ ní kọjá ọba kí gbogbo lé.
Sọ́ni Tíde Ṣọkọ̀ Àjàní Tẹ́kùyè Akànní mi Bayọ̀ Àyìndé Gbókèrayè Súlẹ̀ Àlàó Màláìka Súlẹ̀ Wẹ́wẹ́ Ànàbì Bárí Ṣòkì Balẹ̀ o.
Ọmọ bẹ́ẹ̀ ní kọjá ọba kí gbogbo lé.
Àrẹ̀mọ múrí mi tọ́da àlùkò rẹ̀ mi sìn tọ́pẹ́ náà ti kà kàròdé àlùmà Ìṣọ̀lá Kàmọ́rù sáfẹ́jọ́ àmàmà sálẹ̀ ìyàbọ̀ tọ́pẹ́ mákànákì Fátímọ̀ Cinderella Ṣáńkó Rashidi àìkí kọ́ńtínà àtọ̀yàmá àṣìṣì ọba ń kí gbogbo lé o.
Ọmọ bẹ́ẹ̀ ní kọjá ọba kí gbogbo lé.
Ṣékélé Taofiki Táyé Kọrẹsì Láróńdó Wáìdì Alamu Ṣẹ́rífì Àìkí Mẹ́sàyà Àtàyìndé Sẹ́líkà ọba ń kí gbogbo lé o.
Ọmọ bẹ́ẹ̀ ní kọjá ọba kí gbogbo lé.
Aláyìndé Ìṣàwò Àdìgún Àfìsì Akànní lẹ́kṣọ́rà Agara wá sí o Àdìsá Ọ̀wàlà Abẹ́fẹ́ Gani o Fesco Àṣìṣì Àtàdé Sami Lẹ́mí Tájù Bàṣọ ní Kwara ọ̀rọ̀ bọ̀ my president ọba ń kí gbogbo lé.
Ọmọ bẹ́ẹ̀ ní kọjá ọba kí gbogbo lé.
Ó yá ká dé pẹ́ lórí o, bàtà pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ ọba.
Kó jẹ́jẹ́ kó dábẹ́rẹ́ kó bá máa yọ̀ fún. Kó jẹ́jẹ́.
Ẹ̀rí àwọn Adémọ́lá Adémọ́lá Adélakùn àti bàbá Ìdírí Alájà Sábẹ́ Jẹ́lìlì èdè àgbọn àsomọ́ pẹ̀lú Aládé Nùrù Tàfíkì Àyìndé Oríyọmí ọmọ méjì nọ́níkádé pẹ́ lórí bàtà pẹ́ lẹ́sẹ̀ ìrùkẹ̀rẹ̀ ọba.
Kó jẹ́jẹ́ kó dábẹ́rẹ́ kó bá
Àbí Balógun Ganiu àmọ́ Fáwọlé Aládìsá mi Mútíù nọ́níkádé pẹ́ lórí o, bàtà pẹ́ lẹ́sẹ̀, ìkẹrẹ ọba.
Kó jẹ́jẹ́ kó dábẹ́rẹ́ kọ́ bá máa yọ̀ kú. Kó jẹ́jẹ́. Kábíyèsí o.
Màmá gba àkàmọ̀ mi Ọlọ́run. Màmá gba àkàmọ̀ mi Ọlọ́run o. Kò ṣàlékún àánú ẹ lórí mi Ọlọ́run. Kí ẹ̀gùn máa jẹ kí lẹ́sẹ̀ kó tó lè yọ káyé má ṣe mí o. Kò tó gbà mí lè máa kú mi o. Ọlọ́run o. Má ṣe fún mi lẹ́sẹ̀ kó tó lè yọ káyé má ṣe mí o. Kò tó gbà mí lè máa kú mi o. Màmá gbà o. Màmá gbà. Màmá gbà àkàmọ̀ mi Ọlọ́run o. Ọba kò ṣàlékún àánú ẹ lórí mi Ọlọ́run. Kí ẹ̀gùn máa ṣe fún mi lẹ́sẹ̀ kó tó lè yọ. Káyé má ṣe mí, kò tó gbà mí lè máa kó mi yọ. Ọlọ́run o. Ọlọ́run o. Má ṣe fún mi lẹ́sẹ̀ kó tó lè yọ. Máa kó mi yọ. Torí kí táyé tó tẹ̀ ní ayé mọ̀ ojú rí tó. Orí tó wá kan bí ọwọ́ ojú rí tó. Kíkìnì tó jọba nínú iṣẹ́ ló ṣe. Ayé tó máa pè wá lélẹ̀ láti lọ́sí o. Àti gúúsù pẹ̀lú àríwá iṣẹ́ la ṣe. Bàbá mi ìgbà kó má dá ìdá Ọlọ́run o. Wọ́n lè jẹ́ pass ìdánwò ẹ lórí mi Ọlọ́run. Kí ó lọ kò ní bí a máa bàjẹ́ ọ̀pá mi sọ. Àṣetì ò sí fún ẹtì mi lẹ́yìn máa gbé mi ga. Bàbá gbà ká mọ̀ mi Ọlọ́run o. Kò tó lè lọ. Máa gbé mi ga o.
Ó táwọn yọ.
Kọ́kọ́rọ́ ìfẹ́ kò ẹbí sí kò.
Láíláíláíláí fún àbàdà ò lè fi kọ́kọ́rọ́ ìfẹ́ kò fi sí bẹ́ǹsì láíláí. Aago 4 ti kù ìṣẹ́jú 13 lọ́dọ̀ tiwa ní àyín.
Àtẹnitọ́wọ̀ náà o, ìran ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Àtàlìjọ́ náà sọ ní ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Oníkálukú ló fi tọ́ látọ̀hún. Mo dúpẹ́ tẹnìkan bàjẹ́ pé kí tèmi ó lè dá. Lè lọ síwájú pé àgbọ̀n lè dèrò ẹ̀yìn. Àyànmọ́ ẹ̀dá tó yọ ni ó dá bó dáyé o. Olùtẹ̀dá báyọ̀ ni ó dá dandan ni. Ojú mi ò rọ́ ọkàn mi o. Ìrẹ́ yìí o. Tó yọ ni ó dá bó dáyé o. Dandan ni o. Ọ̀rẹ́ àníyàn rẹ dákun ọ̀rẹ́ mi jẹ́ kó mọ́. Bí omi orí ewé tó sẹ́nu òwúrọ̀ èjì ni. Ayélèrò rẹ bí tó bá ti rora rẹ bí. Àtúnṣe bùṣe bó sá ti máa wọ̀nà àbáyọ. Àti làtìlú ní kí wọ́n máa lè lọ rẹ wá. Má sọ pé o fẹ́ nítorí pé o fẹ́ jẹ̀ nìkan lọ. Ẹni wáyà sí la ṣe bí ká dára ẹ̀ lódì. Àyànmọ́ ẹ̀dá tó yọ ni ó dá bó dáyé o. Òǹtẹ̀dá báyọ̀ ni ó dá dandan ni. Yọ̀rọ̀ síwájú kéèyàn má lè dé ẹ̀yìn o. Òǹtẹ̀dá báyọ̀ ni ó dá dandan ni. Ẹni lọ́ra ẹ̀bí kò ní bá wọn rọrùn àtìgá. Ẹgbẹ́ wọn náà ti là kò ní bá wọn gbé gbèsè rárá o. Orí tẹni tó ga níṣe ni yóò máa ṣe rárá. Kò ṣe kò ṣe kò tún ní jẹ́ kó mi ò ṣe. Àyànmọ́ ẹ̀dá kọ́kọ́ ni ó dá bó dá yẹ o. Àyànmọ́ ẹ̀dá kọ́kọ́ ni ó dá dandan ni. Kò lè dá o. Òǹtẹ̀dá báyọ̀ ni ó dá dandan ni. Olóhùn tí wọ́n ní kó jẹ́ kó tún jẹ́ nìkan lọ. Olóhùn tí wọ́n ní kó jẹ́ kó tún jẹ́ nìkan lọ. Bẹ́ẹ̀ lẹ́nìkan ní kíní kan tó ju tìyẹ lọ. Ohun tó ní tí ò ní bó bá yá ó padà wá ní. Èyí tó ní tó sì jẹ́ pé wọ́n ò ní ẹ. Tó bá sí ara tó bá yá ó padà wá ní. Àyànmọ́ ẹ̀dá tó yọ ni ó dá bó dá yẹ o. Òǹtẹ̀dá bá yọ ni ó dá dandan ni o. Tèmi ó lè dá bó dá síwájú pé àkọlé dé. Báyọ̀ ni ó dá dandan ni o. Ẹ wo bí mẹ́nìjà ilé iṣẹ́ fún insurance. Ó bẹ́ẹ̀ nìkan wá jẹ́ sí ilé iṣẹ́ òṣèré. Ó wà ní bó ṣe rí torí pé òun ṣàlùbárí iṣẹ́. A ní kó máa ṣe gbá bẹ́ẹ̀ tún ní kó máa ṣàwó mọ́. Tọ̀hún òrojú ó túbọ̀ ń lọ́ọ̀yà sí lọ. Ẹni ní ilé iṣẹ́ fún máníjà promotion o. Ẹni tó gbà ṣiṣẹ́ ń ṣiṣẹ́ kò tún wò bẹ̀ rárá. Pẹ̀lú inú kan, lọ́lá inú kan, ó mọ̀ dá ẹ̀ lẹ́ni àpọ́nlé. Pẹ̀lú iṣẹ́ àṣekúdórógbó, kò tún fi ìgbà kan rí ọ̀gá ẹ̀ lẹ́ni àrífín. Ó tẹ́ ẹ̀ lọ́rùn ni ó dá bó dáyé o. Òǹtẹ̀dá báyọ̀ ni ó dá dandan ni. Tèmi ó lè dá, mo lọ síwájú kéèyàn kan lè dé.
Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń wojú Ọlọ́run yìí pé kí Ọlọ́run kó kọ́ ilé ayọ̀ fún yín, lágbára Ọlọ́run Elédùmarè, ilé ayọ̀ kọ́dún yìí tó parí, Ọlọ́run ó kọ́ fún yín pátápátá.
Ọ̀kan ṣiṣẹ́ tí wọ́n ṣe láṣẹ jèrè táyé. Ìbùkún Olúwa lélẹ̀.
Ṣé kí ọkọ̀ ni wọ́n ń retí lọ́wọ́ Ọlọ́run ọba ni? Lágbára Ọlọ́run, àní kọ́dún yìí tó parí sẹ́ ẹ́, wòlíì ló ń sọ̀rọ̀ báyìí. Ẹ̀mí àdúrà ló gùn mí lórí ètò lónìí. Lágbára Ọlọ́run, ohunkóhun tí wọ́n bá ń retí lọ́wọ́ Ọlọ́run, lágbára àṣẹ Èdùmàrè, lágbára Ọlọ́run aláwùrábí tó ṣílẹ̀kùn ọjọ́ òní, gbogbo ohun tá à ń béèrè lọ́wọ́ Ọlọ́run kọ́dún yìí tó parí, gbogbo ẹ̀ ní Ọlọ́run yóò ṣe fún wa.
Yàrá èyí tó rán bọ̀ ń lọ́wọ́. Kò gbàgbé ẹrú ẹ̀ fún ẹ̀kú. Tó máa nílẹ̀ fún ẹ̀yẹ. Láyé sí èmi náà, mo ní sáré sí kọ́kọ́rọ́ kó. Ọpẹ́ tí mo rí dá, ìyẹn nínú fújì ìbàlùsù. Ọpẹ́ tí mo dá, ìyẹn nínú fújì ìbàyẹ̀. Mo jẹ́ mọ̀ sáré kèmí náà tọ̀dọ̀ ga. Mi ò kàn dídé, mi ò kàn dídé, mo ti kọ́kọ́rọ́ kòrò. Mo ti tẹ pákó, pákó, mo ti tẹ pákó, pákó tẹ́tọ́ ní bọ̀tí. Mo bá wọn kí orí kẹ́kẹ́ lè wẹ̀. Ìyẹn nílé fẹ́sí àfẹ́sú. Mo ti bá mi rí, mo ti bá mi yọ, ti kẹ́kọ̀ọ́ nínú yàrá wa. Kókó dọ̀, kókó dọ̀, ara rẹ̀ fi kọ́lé. Èmi náà kò ní dáyé sí kọ́kọ́rọ́ mọ́. Ọmọ jáde fún ẹ̀kú. Ọmọ jáde fún ẹ̀. Ṣekúṣe ìbáyé sí èmi náà kò ní dáyé sí kọ́kọ́rọ́. Ṣé gbọ́ pé nígbàdàn nìbọn yín wà ó sì ṣọwọ́ ẹ̀kọ́ ní ìdáhùn sí ní fọ́kàn nìbọn yín wà ó sì ṣọwọ́ ẹ̀kọ́ ní o. Owó tó bọ̀ yìí mọ́ ọ̀rọ̀ ní ètò èkó yá. Ìgbà sùn owó tó bọ̀ yìí mọ́ ọ̀rọ̀ ní ètò èkó yá. Ìbọn yìí báwa tọkọ̀ létí. Ìbọn yìí báwa tọkọ̀ létí ó wọ́n nínú ẹ̀kọ́ wa. Lálá ilẹ̀ bí làyìlá o. Lálá ilẹ̀ bí làyìlá o. Má ní tó lè wá bá. Bọ́yì sábẹ́ bí ìdánwò. Sílẹ̀ sí mọ́. Ọmọ fọkọ́ sábẹ́ bí ìdánwò. Sílẹ̀ sí mọ́. Bọ́yì ṣiṣẹ́ owó Èkó yọ. Bọ́yì ṣiṣẹ́ owó Èkó yọ. Bọ́yì gbalẹ̀ inú yàrá kan. Bọ́yì máa gbalẹ̀ inú yàrá kan. Sábà ní láńlọ́ọ̀dù bọ̀yì jẹ́. Bọ̀yì wá. Sàbòjé ní láńlọ́ọ̀dù bọ̀yì jẹ́. Ó sọ pé kí bọ̀yì wá o. Ó ní tí màá kọ́lé onígbó. Ó ní tí màá kọ́lé mi onígbó ni wọ́n bọ̀ yìí ó máa gbé lọ. Bọ̀yì nílé ẹlòmíràn tàbí kó máa yá yàrá jẹ. Bọ̀yì nílé ẹlòmíràn àbí kó máa yá yàrá jẹ. Sábà lẹ́ni tó kọ́lé ọ̀hún náà tó bá ronú àti kọ́. Sábà lẹ́ni tó kọ́lé ọ̀hún yẹn tó bá ronú àti kọ́. Ìgbà ìsúpọ̀ ìbá sọ́jí, ìbá sọ́jí o. Ìmọ̀ràn ni. Kọ́rẹ́sì ìbọ̀ ìbá sọ́jí, ìbá sọ́jí, ìbá sọ́jí o. Táyé lolúkọ́lé ayé po kìkì ẹ̀.
Ìkànnì tó ta wọ́n yọ, Amúlùdùn 99.1 FM. Bí aago 4 ṣe lù lọ́dọ̀ tiwa ní àyìn, à ń ta kọ́sọ́ lọ sí olúléeṣẹ́ wa ní Àbújá fún ìròyìn àpapọ̀ ní èdè Gẹ̀ẹ́sì. Ẹ máa bá wa ká lọ.
Ìwọ ọ̀rẹ́ mi tẹ́tí ò gbọ́ bó ṣe ń dún. Amúlùdùn FM 99.1, ó milẹ̀ jìjìjì sétí aráyé. Jọ̀wọ́ má gbé kúrò níbẹ̀ o, àtàwọn yọ. Àní ò má gbé kúrò níbẹ̀ o, àtàwọn yọ.
Call at the closing ceremony of the 2023 Batch B Stream 2 orientation course for corps members of the NYSC Permanent Orientation Camp, Noah Bamtai.
Mr. Fubara, represented by the Director of Administration, Office of Secretary to the State Government, Mrs. Wealth Ngo Taria, enjoined the corps members to be disciplined and patriotic for the greater River State. He commended them for their outstanding conduct throughout the duration of the orientation exercise and urged them to be focused in playing pivotal roles to uplift the lives of the people. The coordinator, NYSC Rivers State, Mr. George Mfongang, appealed to the corps members to identify the needs of the people of their host communities and help them to overcome such needs by executing community development service projects. From Rivers, we move to Imo, still talking about the NYSC. Corps members posted there have been charged to embark on community development projects that will impact positively on the lives of their host communities. The Imo State Coordinator of the NYSC, Mrs. Rachel Idawo, gave the charge at the closing of orientation course for 2023 Batch B Stream 2 corps members at Nkwerre local government area of the state. She encouraged them to continue with the post-camp skill acquisition and entrepreneurship development training to consolidate on the gains of in-camp training to guarantee financial independence. Mrs. Idawo urged them to remain disciplined, law-abiding and security conscious, adding that the welfare of the corps members will continue to be accorded priority. And to Abia, Governor Alex Otti says his administration is ready to provide quality education that will equip youths with the relevant knowledge, disposition and skills to subdue the challenges within their environment. Governor Otti stated this in a message to the Joint Consultative Committee on Education, organized by the Abia State Government in collaboration with the Federal Ministry of Education in Umuahia. The governor, represented by the Commissioner for Education, Professor Uchemi, noted that his administration has resolved to attain the goals of the Education Agenda 2030, which include quality education for all, equitable access to education, training and professional development, digital literacy, technology, integration, and addressing curriculum issues. The Permanent Secretary, Federal Ministry of Education, Mr. Andrew Adejo, represented by the Director, Educational Planning, Research and Development in the Ministry, Mr. Adeleye Adeoye, said that the federal government was committed toward ensuring that the Education Agenda 2030 was realized. The theme of the summit is addressing the challenges of policy implementation, a panacea for the achievement of the Education 2030 Agenda.
Radio Nigeria, uplifting the people and uniting the nation.
Are you a Nigerian business owner or individual wishing to export your goods, products and services from Nigeria? Avoid the hurdles that come with lack of knowledge. The Nigerian Export Promotion Council, NEPC, is your gateway to the global market. Log on to our website, www.nepc.gov.ng, to get started. Registration is easy. Our offices are spread across the country to serve you better. We are here to provide you with the necessary market information, train you, link you with potential buyers, as well as grant you the necessary support to succeed in your export journey.
In order to harmonize university education with industry, Afe Babalola University, Ado-Ekiti, ranked by Times Higher Education Impact Rankings as number one university in Nigeria for two consecutive years, has embarked on an industrial research park for the construction of 124 industries producing, among others, gari, fufu, flour, starch, pounded yam, ogi, dry pepper, rice, moringa products, Abua Verocidine, tablets and syrup, carbonated drinks, factories near completion, cashew, recycling, Festo Fact Center. Additional facilities include power plant, water dam, and helipad. Distributors should tender for products of their choice. Manufacturers shall state product of interest. Expression of interest will be submitted to the email industrialpark@abua.edu.ng. Telephone 080-236-48151.
A vision in action. Radio Nigeria, uplifting the people and uniting the nation.
For situation reports from across the nation on the labor strike, which began today, our correspondents from the states sent updates. Now, Abdullahi Jalaluddin from Kano says the strike has been effective as the Nigeria Labour Congress in the state joins the nationwide strike, closing down government offices and other facilities. He reports that as early as 5 a.m., the Labour Union were on the ground to carry out enforcement. Among facilities shut include the Kano Electricity Distribution Company, head office and banks, but the market was booming with sales.
Also in Nasarawa State, Chris Yamto reports that business activities were grounded in compliance to the NLC warning strike. According to him, government offices and schools were closed. Meanwhile, Akintola Boye reports that social and economic activities were ongoing despite the warning strike. That's from Lagos. According to him, there was no compliance to the directive by the organized labor. And to Kebbi, civil servants there complied with the two-day warning strike embarked by the Nigeria Labour Congress. Our correspondent who monitored the situation reports that civil servants deserted the state secretariat where only management staff could be seen in the office. Reports that private sectors of the economy such as banks and some fuel filling stations in the state capital were also closed. And then to Kwara, the first day of the two-day warning strike declared by the Nigeria Labour Congress was met with partial compliance. Members of some affiliate unions, including the Nigeria Union of Road Transport Workers, did not join. The state chairman of the union, Alhaji Abdul Razak Ariwola, said the non-compliance by the union was in line with the directive from its national body. Also, Kwara State chapter of the Trade Union Congress and its affiliate unions shunned the industrial action. Efforts to reach the state chairman, NLC, Comrade Muritala Olayinka, were not successful as he did not pick his call and did not respond to messages sent to his mobile phone. All courts and banks visited by our correspondent in the metropolis were locked, leaving customers stranded. Meanwhile, mixed reactions have trailed the industrial action declared by the Nigeria Labour Congress NLC over the fuel subsidy removal. While some workers welcomed the development, others described it as uncalled for, considering the ongoing discussions between the federal government and labor leaders on measures to cushion the effect of subsidy removal. The Executive Secretary, Solid Minerals Development Fund, Hajia Fatima Shinkafi, says the 2021 Solid Minerals Industry Report by the Nigeria Extractive Industry Transparency Initiative, NEITI, will go a long way to engage the private and public sectors to create policies for future implementation and increase revenue generation in the country. Hajia Shinkafi stated this during the unveiling of the NEITI 2021 Solid Minerals Industry Report in Abuja. Obia Larry reports.
The Executive Secretary, Solid Minerals Development Fund, Hajia Shinkafi, said the agency was set to meet the target of the 7-point agenda of transformation policy in the solid minerals sector recently unfolded by the Minister of Solid Minerals Development, Mr. Dele Alake.
From the figures we saw, it's a tall order, but that's why we're here, to be challenged and to step up to such challenges. He has set a target, and I think that when you set the bar high, you go for the highest possibility and achievement. Definitely more can be done than is being currently contributed to GDP. And I think with the measures that are in place from the things that he has announced, we can make a dent in the GDP, even if it's not 50%.
The Secretary to the Government of the Federation, SGF, Senator George Akume, represented by a permanent secretary in the office of the SGF, Dr. Maurice Imbere, explained that the